Orí ètò bàọ́lọ́jì ní Yorùbá láti bí ọ̀sẹ̀ 3, a ti ń ṣàlàyé àwọn ẹ̀yà ara tí àwọn ọkùnrin àti obìnrin ń lò láti mú ọmọ tuntun wáyé. Àwọn ẹ̀yà ara ìbímọ là ń pè wọ́n, tá mọ̀ sí reproductive system. Àwọn ẹ̀yà ara yìí pọ̀ lọ́kan òjọ̀kan ní ara àwọn ìṣẹ̀dá abẹ̀mí. Kò í ṣe gbogbo ìṣẹ̀dá abẹ̀mí ló ní ẹ̀yà ara tí wọ́n fi ń bímọ, ṣùgbọ́n gbogbo ìṣẹ̀dá abẹ̀mí ni wọ́n máa ń bímọ. Àwọn ìṣẹ̀dá abẹ̀mí mìíràn wà tó jẹ́ pé sẹ́ẹ̀lì kan ni wọ́n ní, wọ́n á máa pín sí wẹ́wẹ́ ni tí wọ́n ó sì máa rọ́pò ara wọn. Ṣùgbọ́n láàárín àwọn ẹranko eléegun ẹ̀yìn tí èèyàn jẹ́ àpẹẹrẹ rẹ̀, àwa nìkan ni a ní ẹ̀yà ara tó jẹ́ alára ọ̀tọ̀ tá a fi ń mú ìṣẹ̀dá mìíràn wáyé. A ní ọkùnrin, a ní obìnrin láàárín wa. Tá bá wá ní ká ṣe àgbéyẹ̀wò àwọn ẹ̀yà ara tí obìnrin ń lò, oríṣiríṣi ẹ̀yà ara la ní lára àwọn obìnrin. Àwọn kan wà níta ara wọn, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ inú ló wà. Pelvic bone ni à ń pe eegun tí ó rọ̀gbà yí àwọn ẹ̀yà ara yìí ká. A wá rí ẹ̀yà ara pupa kan tí ó dàbí pé ó níwo lórí. Ṣé ẹ rí ibi tó ṣe kọ́ńdú níwájú rẹ̀? Òun gangan nílé ọmọ tí wọ́n sọ wípé uterus. Ẹ rí i pé wọ́n kọ sínú àkásílẹ̀ yìí. A rí àwọn iṣan aláwọ̀ aró búlúù. Àwọn iṣan tí ó ń gbé ẹ̀jẹ̀ jáde wọlé sínú ilé ọmọ ní tá a mọ̀ sí uterine arteries and veins. Ibi tí ẹ ti rí iṣan aláwọ̀ aró tá a mọ̀ sí blue colour yìí, òun ní arteries and veins. Ilé ọmọ náà ní àwọn iṣan tí ó ń gbẹ́jẹ̀ wọlé jáde nínú rẹ̀. A wá ṣàkíyèsí ibì kan tí ó dàbí ìwo lọ́tùn lósì. Okùn yìí gan ni à ń pè ní fallopian tube. Wọ́n sì ṣàlàyé ilé ọmọ òun, ṣùgbọ́n ẹ jẹ́ ká kọ́kọ́ máa sọ̀rọ̀ wọn ná. Fallopian tube yìí, òun gangan ní ojútọ̀ ẹ̀yìn àdọ̀mọ́ lára obìnrin. Lọ́tùn lósì ló wà. Ṣé ẹ wá rí ní etí rẹ̀ ní òpin rẹ̀, á rí ibì kan tí wọ́n pè ní ovary. Òun gangan ni ibú ẹyin lára obìnrin. Ovary yìí gangan òun ni ibú ẹyin lára àwọn obìnrin. Inú àwọn obìnrin ni àwọn ẹ̀yà ara yìí wà, kìí ṣe ìta ara wọn. Inú ló wà ní ìsàlẹ̀ ìdodo wọn. Nígbà tá a bá wá tẹ̀síwájú, a ṣàkíyèsí wípé nínú àwòrán yìí a ní ojú ara níbẹ̀. Ihò ni a fi ṣe àpèjúwe ojú ara tá a mọ̀ sí vagina. Èyí túmọ̀ sí pé ojú ara gangan ni ó fẹ́ẹ̀ jẹ́ ìkànnì nínú àwọn ẹ̀yà ara tí àwọn abo àbí obìnrin fi ń mú ọmọ wáyé. Òun ni ó jẹ́ ìkànnì, òun sì ni a máa ń rí níta ara àwọn obìnrin. Ẹ rí i pé àwòrán yìí tún wá tẹ̀ síwájú sí fún wa. Ó ṣe àfihàn ìwo tí mò ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí. Ẹ rí i pé ó hàn gbedegbe sí wa báyìí, eegun sì wà ní ẹ̀yìn rẹ̀. Ṣé ẹ rí àwọn ẹ̀yà ara wọ̀nyí, wọ́n ní iṣẹ́ tó jọjú tí wọ́n ń ṣe gan-an. Ibi tí ó farajọ ìwo yẹn là ń pè ní fallopian tube. Ṣé wá rí ibi tí ó dàbí ẹyin? Ẹ rí i pé ibìkan sùjọ létí tí ojúpọ̀ ẹyin yẹn, òun gangan ni ibú ẹyin o. Ibi tó tẹ̀ kọ́ńdú síwájú yìí, òun ní ilé ọmọ, uterus, a tún ń pè ní womb. Ṣé ẹ rí womb tá a mọ̀ sí ilé ọmọ yìí jẹ́ ẹ̀yà ara kan tí ó máa ń ràn tí ó sì máa ń súnkì. Bó ṣe máa ń ràn tí ó máa ń súnkì yìí, ẹ̀yìn ilé ìtọ̀ àpò ìtọ̀ ló wà tá a mọ̀ sí bladder. Tí a bá sì ní àwò, gbogbo rẹ̀ ni ó so mọ́ra wọn. Ó ní ọ̀nà tó gbà so mọ́ ojú ara tá a mọ̀ sí vagina. Ó sì ní ọ̀nà tó gbà so mọ́ ojútọ̀ ẹ̀yìn tá a mọ̀ sí fallopian tube. Ó tún wá so mọ́ ibú ẹyin tá a mọ̀ sí ovary. Ṣé rí nínú ìbímọ, nígbà tí obìnrin bá ti ń rọ ẹyin, nígbà tí wọ́n bá bàlágà, òun ni wọ́n máa ń rọ ẹyin, torí pé ẹyin tí obìnrin ó fi ṣàbíamọ́ máa ń bá wọn wáyé ni. Ẹyin bíi 500,000, 500,000 ló máa ń bá obìnrin wáyé. Yóò sì máa dínkù bí obìnrin bá ṣe ń dàgbà sí ni. Ibi tí a wò yìí, òun gangan ni ibi tí ẹyin ti máa ń wáyé. Ẹ rí wípé ó dàbí ìgbà jẹ́ pé ó ní ọwọ́ tó mú dúró. Ovary ni à ń wò yìí nínú àwòrán yìí tí ó tóbi yìí. A sì rí i pé ó wú kọ̀ǹdùkọ̀ǹdù. Tí a bá wá ní ká wò bí àwọn obìnrin bá ṣe ń dàgbà tí wọ́n ń bàlágà ní ẹyin ara wọn ó máa dínkù títí títí tí ẹyin ó fi tán lára wọn, èyí tí a mọ̀ sí menopause. Ovary ni ó máa ń mú ẹyin wáyé, òun ni ó máa ń ṣe ètò bí ẹyin ó ṣe rọ̀ wáyé. Bó tilẹ̀ jẹ́ pé ẹyin ti wà lára àwọn obìnrin nínú wọn, ṣùgbọ́n inú ovary ni ó máa ń sójọ sí. Nígbà tí àsìkò bá sì tó fún obìnrin láti ṣe nǹkan oṣù, follicle stimulating hormone òun ni yóò kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ tí ó máa gbọ́n àwọn ẹ̀yà ara ìbímọ obìnrin yòókù ní kẹsẹ́. Òun ní FSH tá a kọ nínú àkàsílẹ̀ yìí. Follicle stimulating hormone yìí, ó wà lára àwọn oje ara, torí hormone là ń pè ní oje ara, tí yóò sọ fún ibú ẹyin tá a mọ̀ sí ovary pé àsìkò ọ̀rọ̀ ẹyin ti tó. Àwọn ẹ̀yà ara mìíràn àti àwọn ojera mìíràn ló wá bẹ̀rẹ̀ iṣẹ́. Ọpọlọ náà ó sì ta àwọn ẹ̀yà ara yìí lólobó. Ṣé ẹ rí i pé nínú àwòrán yìí, ó fi dàbí ìgbà tó jẹ́ pé ògiri ilé ọmọ ti ń nípọn sí i. Àwọ̀ ẹ̀jẹ̀ tẹ́ ń wò yìí, ó fi hàn pé ògiri ilé ọmọ ń nípọn sí i nígbà tí obìnrin bá fẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan oṣù nìyẹn. Èyí túmọ̀ sí pé inú ilé ọmọ obìnrin ń gbáradì fún oyún, ṣùgbọ́n tí ò bá wá rí oyún ní, ilé ọmọ yìí yóò padà wó.
Yóò sì jáde gẹ́gẹ́ bí nǹkan oṣù pẹ̀lú àwọn nǹkan mìíràn. Ògiri ilé ọmọ là ń wò tó ń ṣe bí ìgbà jẹ́ pé ó ní ẹ̀jẹ̀ ní ó nípọn sí ni o. Endometrium òun là ń pè é. Endometrium là ń pè ògiri ilé ọmọ. Ó sì ń nípọn sí i. Ó ń gbìyànjú àti lóyún ni tó bá ti ń nípọn sí i. Ṣùgbọ́n nígbà tí obìnrin ò bá wá rí oyún ní pàápàá, èyí túmọ̀ sí pé ẹyin yẹn ó rẹ̀ sílẹ̀, yóò sì rẹ̀ jáde gẹ́gẹ́ bí nǹkan oṣù. Ẹyin òun ni ó ń rìn ní inú ojúpọ̀ ẹyin tá a mọ̀ sí fallopian tube yìí. Nígbà tí ẹyin bá wá jáde kúrò nínú fallopian tube, tí obìnrin bá fi ní àbáṣepọ̀, tí obìnrin ní àjọṣepọ̀ pẹ̀lú ọkùnrin, àwọn ẹyin láti ara ọkùnrin wọ́n máa rọ̀gbà yí ẹyin lára obìnrin ká. Progesterone òun ni ó máa ń ran bí ògiri ilé ọmọ tá a mọ̀ sí endometrium ó ṣe wó, tí ó sì jáde gẹ́gẹ́ bí nǹkan oṣù nígbà tí obìnrin ò bá lóyún. Ẹyin òun ni a sì ń wò ní ojúpọ̀ ẹyin tó rí tóńtó ní òkè yìí, òun ló rí tóńdó ní òkè yìí. Ẹyin adọmọ inú obìnrin òun ló rọra rí tóńdó ní apá òkè tí à ń wò yìí. Àwọn ẹyin adọmọ ní ara ọkùnrin tí wọ́n wọlé ní àtìsàlẹ̀ òun ni wọ́n sì ń rìn tọ́ yìí. Tẹ́ bá wo àkàsílẹ̀ yìí dáadáa, ẹ rí i pé àwọn nǹkan kan wọ́n ń gbéra. Àwọn ẹyin adọmọ ara ọkùnrin ni wọ́n ń rìn tọ́ ẹyin adọmọ lára obìnrin yìí. Inú ojúpọ̀ ẹyin tá a mọ̀ sí fallopian tube òun ni wọ́n ti kọ́kọ́ bára wọn pàdé. Wọ́n wàá máa rìn díẹ̀díẹ̀ lọ sínú ilé ọmọ. Ẹ rí i pé ẹyin yìí ó rìn lọ sínú ilé ọmọ. Tí ẹyin yìí bá ti rìn lọ sínú ilé ọmọ, èyí túmọ̀ sí pé oyún ti ṣẹlẹ̀ nu nígbà tí ìdàpọ̀ ẹyin bá wáyé. Ní àfikún, àwọn ẹ̀yà ara obìnrin tí ó wà níta àwọn ojú ara òun ni ó máa ń ṣe agbada tí ọmọ máa ń gbà jáde lára àwọn obìnrin. Ẹ tún máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí láti tún máa kẹ́kọ̀ọ́ bàọ́lọ́jì ní Yorùbá síwájú sí i. Moshood Habib Abiola.